Orí kan ló ń dádé, orí kan ló ń jìyà. Orí mi má jìyà mọ́ o, ìyá wa lọ dádé. Kórí ẹ̀gàn má jìyà mọ́ o, kó wá wá lọ dádé. Kórí ọmọ rẹ má jìyà mọ́ o, ó yá wa lọ dádé. Gbọ́, orí kan ló ń dádé. Àwọn orí tó ń dádé máa ń pààrọ̀ àyè ni. Gbọ́, irú àyè wo ló wà tó yẹ kó pààrọ̀ tó ò tí ì pààrọ̀? Mo kàn sọ fún ẹ lónìí, mo fẹ́ kó pààrọ̀ àyè. Worú ènìyàn tó ń bá rìn tí ò jẹ́ kí ayé ẹ̀ ní lọ síwájú, pààrọ̀ wọn. Kò sóhun tó lè pààrọ̀, nítorí pé bá a bá pààrọ̀ Jónà láti tì sínú ọkọ̀, Jónà ó dààmú ọkọ̀ gidigidi. Àwọn Jónà kan wà nínú ayé ẹ̀ tó ń dààmú ọkọ̀ ayé rẹ̀, tó ń dààmú ọkọ̀ ayé ọmọ rẹ̀. Mo gbàdúrà, gbogbo Jónà tó ń dààmú ayé ọkọ ọmọ rẹ̀, tó ń dààmú ayé ọkọ̀ wọ fúnra rẹ̀, lórúkọ Jésù, Ọlọ́run kó tẹrí wọn bá. Wá gbọ́, mo fẹ́ kó pààrọ̀ àyè. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló wà nínú ayé tẹ́ pé màá manage, màá manage, ó dẹ̀ sọ ayé wọn sínú yàrá òkùnkùn. Mo gbàdúrà, gbogbo agbára tó ń sọ ènìyàn sínú yàrá òkùnkùn, Ọlọ́run kó yọ ẹ́ jáde. Mo kàn gbàdúrà ní pẹ̀lú àṣẹ tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, lórúkọ Jésù, o ò ní ju ẹni tó ń wá o. Gbọ́, gbọ́ àdúrà yẹn dáadáa. Mo ní o ò ní ju ẹni tó ń wá. Wọ́n ní òun ní òun kọ́. Lórúkọ Jésù, ọmọ rẹ ò ní ju ẹni tó ń wá o. Wàá gbọ́ dáadáa. O wọ bàtà, o wọ bàtà, gbọ́, o wọ bàtà, o wọ bàtà, ẹ̀gún ayé ò ní gún ẹ lẹ́sẹ̀. Gbọ́, o wọ bàtà, o wọ bàtà, ẹ̀gún ayé ò ní gún ẹ lẹ́sẹ̀ tọmọtọmọ. Ẹni tẹ́gùn ayé bá gún lẹ́sẹ̀, inú ìrora ni wọ́n ń gbé. Mo gbàdúrà, ìwọ tó lè ṣíà fídíò yìí pé ẹ̀gún ayé kò ní gún mi lẹ́sẹ̀ tọmọtọmọ. Àmín, àmín lórúkọ Jésù.